Ṣé ẹ mọ pásítọ̀ yìí, Prophet Falola Emmanuel? Yes, I think gbogbo tí wọ́n rí picture wọn náà o, bẹ́ẹ̀ o picture wọn náà tó sọ̀rọ̀ no. Jẹ́ kí n click lórí profile picture wọn kẹrin wọn. I want to talk about him, this pastor. Lẹ́ni yìí, mo máa play fídíò tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, mo máa play ẹ̀ o. Mo láǹfààní àti wà ní orí live stream wọn lẹ́ni. Kò sí nǹkan tí mo kàn wá kiri, mo kàn scroll lórí TikTok mi, mo wá rí wọn tán ṣe live, wọ́n wá fáwọn èèyàn ní message. So I was there, mo kàn wò pé ah. And the next thing, mo kàn gbọ́ fúnra mi bí fúnra mi bó ti ara mi gbọ́ wípé ẹ̀mí Ọlọ́run ní pé láti 2 million, 2 millions, because kò ní 2 million ó bọ́ sí kí àwọn èèyàn kan máa mú wá. Ibẹ̀ kọ́ ni mo tún wá ń lọ, màá play wàá rí yẹn náà. Ibẹ̀ kọ́ ni mo tún wá ń lọ torí mi ètè máa screen record, because mi ò lọ bẹ́ẹ̀ lọ́kùn bẹ́ẹ̀ lọ screen record. Mo kàn já síbẹ̀ ni, bó ṣe ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ wọn lọ, mo láì bó ṣe ń ọ̀ láti 2 million gbà tó yẹ kó pé kámẹ́rà wà on, wọ́n ní wọ́n pa kámẹ́rà. Ẹ máa ìgbà yẹn, ẹ máa gbà tó pa kámẹ́rà yẹn náà, àwọn èèyàn comment rẹ̀ pé wọ́n ti off kámẹ́rà. Fúnra mi ni mo screen record ẹ̀, mi ò lọ bẹ́ẹ̀ lọ́kùn bẹ́ẹ̀ lọ screen record. I'm very sure pé ẹ̀mí Ọlọ́run tó ń lò wọ́n náà ló darí mi síbẹ̀. I don't know. I'm getting there. Mo rí nǹkan bẹ́ẹ̀ yẹn bí mo ṣe wá. Èmi ní láti pa àwọn èèyàn o, kájà business church sílẹ̀. Forget about it, there is nothing called church, everything is business. Tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú òtítọ́, when they start. Akéde kan wà tí wọ́n pè ní ìkùnsínú láàrin àwọn ìránṣẹ́ tó pé wọn ní ìránṣẹ́ Ọlọ́run, torí gbogbo apáta ní ìránṣẹ́ Ọlọ́run. Ìwọ tó pààyàn, ọbọ̀ náà ń ṣiṣẹ́ ni, torí wọ́n pa ẹ́, wọ́n pa ẹ́, Ọlọ́run padà pa ẹ́ náà ni. Ìwọ tó fúnyàn ní nǹkan, ọbọ̀ náà ń ṣiṣẹ́ ni. So gbogbo wa ní ìránṣẹ́ Ọlọ́run, whether you are for good or you are for bad, ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́. Ewé kò ní jábọ́ lára igi kọ́lọ́ máa mọ̀ sí ebi tí mo lọ kọ́ nìyẹn. Pásítọ̀ tí wọ́n mí mẹ́sàn kíndì kan, ọwọ́ sọ̀rọ̀ kan bí ọ̀rọ̀ Alàgbà Gabriel, Àgbàlá kíni, Àgbàlá Gabriel. Wọ́n sọ̀rọ̀ débẹ̀, wọ́n wá sọ wípé ṣé bí mo sọ fún yín pé bọ̀bọ̀ yẹn àbí ló ti ẹ̀ pé náà, ẹ máa gbọ́n bẹ́ẹ̀, ó sáré wá ni, ó máa tó sáré lọ. Ìyẹn Àgbàlá Gabriel, nǹkan tó lọ́n fi àwọn nípa Àgbàlá Gabriel táwọn bá sọ, mo screen record ẹ̀, mo ní lọ́wọ́, mo dẹ̀ máa post ẹ̀ sínú bí mo máa ok, ẹ̀yin náà gbọ́.
Bẹ̀rẹ̀ ẹ bá tí wọ́n ti mẹ́kẹ̀, wọ́n dọ́gbọ́n sí ni every time, wọ́n dọ́gbọ́n sí ni. Ìbéèrè mi ni pé ṣọ́lọ́run alágbára kù. Àǹtí mi, tó bá ti rí ọkùnrin tó bá ti lè gbàdúrà sí, ẹ dó ara yín, ẹ tọ́jú ẹ dáadáa. Wọ́n dà wọn lóògùn owó ẹ̀ ò lè tán o. Wo mi nígbà tí mò ń wọ ọmọ àlùfáà ẹni káwọn èèyàn sọ. Ẹni kan sọ.
Kí ni sọ sà?
Ọdún yìí ló pé 22 years tí mo ti marry. Ẹni tàwọn ní pé ọgbọ́n tí mo kọ́ sínú mi jọra wọn. Bàbá ọmọ ìlú sọ́ọ̀sù rẹ̀ aláàánú iṣẹ́ ìránṣẹ́ mi.
Yes sir. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run ò kí ń dá iṣẹ́ ìránṣẹ́ kó máa ní aláàánú. Ṣé gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé gbọ́ mi?
Yes sir.
Wọ́n kọ́ máa sọ pé láyé ìgbà tí ìgbà rí ni ìgbà fẹ́. Lábẹ́ẹ̀kọ́ ni ọmọ ẹni Olúwa ni ó máa wáyé láìpẹ́ yìí. Ǹjẹ́ wá ṣe lórí òkè nìyẹn? Olóṣà máa sìn délé ọkọ ní ṣá. Àwọn kan sọ pé wọ́n pé tó bá ti máa rìn má dà wọn lọ tó bá ti rí ẹ̀. Owó ẹ̀ ò lè jẹ́ kó dú ẹ dáadáa, kó dú ẹ kí wọ́n tó kó dú ẹ. Ẹ wọ́n lọ mi o, ẹ wọ́n lọ mi o.
Wọ́n ní ká organize bá ti máa gbé wá sọ̀rọ̀.
Kí lẹ sọ?
Àwọn ọmọ ìjọ mi tí mo rán wá síbí. Wọ́n ní ká organize bá ti máa gbé wá sọ̀rọ̀. Mo sọ fún wọn pé kò rọrùn.
Port Harcourt. Mo lè wá láti lè sanwó.
Òun náà sọ fún wọn. Kí lè sanwó kékeré.
Ẹni kan sẹ́ni 1 million wá wá. Èmi náà wà lẹ́nu. Bó ṣe rí nìyẹn. Wọn náà fẹ́ gbé mi wá, kò sí wàhálà. Ẹni mo pè é 1 M. Ẹni organize hotel táwọn adé sí. Ẹ̀fọn náà kí ló sọ wọn? Kò sí problem. Ẹ̀ táwọn adé lẹ́yìn sí táwọn kárí rẹ̀ lẹ́yìn sí.
Lọ́fẹ̀ẹ́ ni ẹ̀ tó pé ìyá mi lẹ jẹ́. Wọ́n ní ìsìn kò sí yẹn mọ́ wọ́n ẹ̀ máa pé. Nípa case bọ̀bọ̀ tó pè ní Àgbàlá Gabriel, mo sọ fún yín chọ́ọ̀chì Adẹ́kọ̀ọ́ ni mo ní Àgbàlá Gabriel sáré wá ní pé máa ṣe ó máa sáré wọlé.
Mo ń gbọ́ yín. Hello.
Àbáwọn ìsọ bẹ́ẹ̀ bàbá.
Ẹ ló sáré wá dá sáré wọlé padà.
Ẹni tó láyàtọ̀ mú sọ bẹ́ẹ̀ fún mi. Bó ṣe rí nìyẹn, dáàbì ìjọba rẹ̀ ti.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bó ṣe rí nìyẹn. Because àwọn ọmọ tó wà ní nǹkan wọn dà Àgbàlá Gabriel yẹn lẹ́gbàá tọ́lọ́run sọ fún wa láàgbọ́dọ̀ sọ síta. Wọ́n wá gbé ẹjọ́ kejì.
Ẹ káàbọ̀. Ṣé ti gbọ́ àwọn nǹkan tí wọ́n sọ nípa Àgbàlá Gabriel àtọ̀tọ̀ sọ nípa pé kí ṣé rí ẹ má jẹ́ kí wọ́n máa tàn yín mọ́. I just say this pastor is fake o. Mi ní fake ni wọ́n o. Mi ní pé wọ́n rí náà o. Mi ní pé wọ́n rí náà o. Mi ní fake ni wọ́n o. I am 100% sure wípé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú ìran tí wọ́n ń sọ káàkiri. Ṣe ìdáhùn àwọn pastors yìí, wọ́n sọ̀rọ̀ mẹ́nu kan o, ọmọra wọn o. Ó sọ pé níta bá sọ àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ràn nípa Àgbàlá Gabriel, wípé ìjọ́ kejì máa gbé àwọn. And mo wá sọ, mo wá dí ẹ̀yìn nísìnyìí, pásítọ̀, ẹ sọ Àgbàlá Gabriel ò kì í sọ̀rọ̀ ẹ̀mí. Kódà òjòbọ́tà òfà àtàwọn náà wá ṣe business ni. Àgbàlá Gabriel is a very good businessman. Òun náà wò pọ́nà òun lè gbé gbà wọ́n dẹ̀ fi little bit touching of. Ẹ gbàgbé gbogbo yín pátápátá lẹ̀ mọ bí tẹ́ ń forí balẹ̀ sí. There is no miracle anywhere tẹ́ ń ṣe. Àwọn kan wà wọ́n lè ṣe miracle. Mo mọ̀ pé orúkọ Jésù ń bẹ lóòótọ́. I am not here to tell you there is no orúkọ Jésù. Mo mọ̀ pé agbára kan bẹ̀ tó pè ní agbára Elédùmarè. I'm not to say pé kò sàgbára tó pè ní agbára Elédùmarè. No, I'm not here to say that, but listen to me, enough is enough. Ìbàjẹ́ tẹ́ ń ṣe sílé ayé pọ̀ ju re tẹ́ ń ṣe lọ. Ìbàjẹ́ tẹ́ ń ṣe sí nínú ayé yìí ó pọ̀ ju re tẹ́ ń ṣe lọ. Wú ẹgbẹ́ pátá olè olè ní most of yín. Wọ́n ní pastor is mentioned 2 million. Ìgbà kan náà, fídíò kan pa Pastor Adébóyè náà, táwọn náà béèrè millions bí i billions ni wọ́n yẹ kó billions Adébóyè béèrè ńgbà yẹn. I don't know, please comment section. Tá a bá ń sọ̀rọ̀, ẹ máa sọ pé àdìrí láti kọjú ìjà sí ìjọ Ọlọ́run. Bíbélì dẹ̀ sọ wípé ó ní pé òun kọ́ ìjọ òun sórí àpáta tí ẹnu ọ̀nà àpò àpáàdì kan ò lè borí rẹ̀. Yes, I don't understand. Irú lè pa fúnró, èké lè pa. Ẹ̀yin ṣe pa, ẹ ṣe pa kámẹ́rà ńgbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn. Ẹ bá ti má pa kámẹ́rà ká gbọ́ nǹkan tẹ́ ń sọ lọ. Miracle everywhere. Ẹ máa rí èèyàn tí ò ti kọjá 40 years, a máa claim àgbàlagbà arúgbó kan. Bẹ́ẹ̀ ni Gabriel, Àgbàlá Gabriel náà, he has his own in his body. I don't want to talk about him. I decided to talk about him because obviously kò sẹ́ni tí ò mọ̀ pé Àgbàlá Gabriel ṣe business ni. Ó ṣe business ni. Ẹ̀yọ́ ní náà sọ pé ó ní mistakes ọ̀tọ̀ Àgbàlá Gabriel make sábùn Google gẹ̀gẹ́ náà kan gbogbo yín ni. Mo fẹ́ kẹ́ reply mi o. Mo fẹ́ bẹ́ẹ̀ ní nǹkan kan. Ẹ̀yin mọ́ sàsí mi, ẹ mọ́ sàsí mi, torí mo pé ẹ good bí wọ́n ti ń sàsí yàn. Ọlọ́run fi ràn yín, ẹ good gan. Ẹ wà sọ pé Ọlọ́run ń dá sẹ̀ríà fún yàn, Ọlọ́run sì dá sẹ̀ríà kan bí kankan. Ẹ̀yin lẹ̀ máa ń dá sẹ̀ríà kan kankan. Wá gbọ́, bó sì pè lẹ fẹ́ lò, bó sàṣẹ lẹ fẹ́ lò, bó sàṣàṣì lẹ fẹ́ rán, ẹ mọ̀ dán wò ó. You may decide not to reply me. If you didn't reply me, I will just makadake. But if you try to reply me, pastor of 2 million, 2 million pastor, if you dare to reply me, you will see. Let's wait and see. If you dare to reply me, kò sí wàhálà. That was when we now tẹsẹ̀ bọ̀, tọwọ́ bọ̀, tara bọ̀.